My people, justice for Imole, justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. No toxicology, no peace. No autopsy, no peace. Another update from Papa Mohbad. Live and direct, the man don come out o for live interview after Wunmi petition am. No be small thing o, the man come reveal say Berekete still dey underground dey work tirelessly to make sure say im bring about this justice. As they ask am live and direct, una know say since when this matter dey play, when Papa Mohbad enter Abuja come meet Berekete, wey Berekete give am full assurance say make im no worry, im go make sure say by the special grace of God, im bring about justice for Mohbad. And ever since then, people come dey speculate, dey talk plenty. Even me wey dey talk to una like this so, I be don come comot mind from Berekete o, say toh, this one wey be say im no come dey talk anything at all. And me, I know say ordinary president na person wey be say if im carry your case for head, if im tell you say im go give you justice, forget it. In as much as say no matter hand wey dey am, whether na spiritual hand or physical hand, im go make sure say im comot am, bring about the justice. But ever since then, we no come hear from am at all at all o. Wey come make so many people come dey talk say e be like say dem don buy am over. But I no see Berekete as an hungry person wey be say they go just fit buy am over like that, because no be today na im dey do justice for people and they dey get the justice. So I no come know who be those people wey go come dey for this Mohbad case wey go come get muscle, get power, get that money reach wey they go fit buy Berekete. Omo, guys like this o, ordinary president still dey gidigba for inside this Mohbad case. Na Papa Mohbad na im talk am. Make e no be like say I dey help the man dey talk. Make una hear am live and direct for interview after Wunmi petition am wey dey call am for questioning again for the third time or for the fourth time. Now im don come talk o say Berekete still dey fully for inside the case, say im dey work underground. Make e no be like say I dey talk too much. Make we gather, make we hear am. But before then, make una no forget to subscribe to this channel. Click on the notification bell so that they go notify una galang anytime we drop tori tori like this. To our returning subscribers, una own no go ever spoil o. Una thank you for always supporting this brand. I heart una so very plenty. Make we gather, make we hear am o as e dey hot. Live and direct from Papa Mohbad as e talk everything wey e know again and again, come also help us tell us wetin we need to know about Berekete for im own end. Let's go there.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Hello. Yeah.
Ẹ kúrọ̀lẹ́ sà. Àwọn èèyàn fẹ́ mọ̀ because like 4 months ago tẹ lọ sí Brekete Family, inú àwọn èèyàn dùn gan pé ẹ lọ sí Brekete, so wọ́n wá ń try láti béèrè pé kí ni update lórí Brekete. Mi ò fẹ́ jẹ́ kẹ́ sọ wípé ọjọ́ báyìí ni mò ń lọ, ọjọ́ báyìí là ń lọ or something, but àwọn èèyàn fẹ́ mọ̀ ṣé Brekete ṣì wà involved nínú case yìí or not. But ẹ má sọ wípé ọjọ́ báyìí là ń lọ àbí àsìkò báyìí là ń lọ, but ẹ kàn jẹ́ ká mọ̀ bóyá Brekete ṣì wà ń bẹ̀ or not. Ẹ ṣé gan sir.
Ọ tí máa fi dá yín lóhùn ni pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà pẹ̀lú wa. And tí ẹ bá dẹ̀ flashback náà, ẹ rí i pé tí ò bá sì sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ni result a gbọ́ ìyá àní gbọ́ result kankan. Òun ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ tán fi fún wa ní ibi tí wọ́n ti fẹ́ ṣe. So òun gan dẹ̀ ti ń follow gbogbo bí nǹkan ṣe ń lọ. And tí ò bá sì ti àwọn nǹkan tí a fẹ́ settle, bóyá wọ́n ṣe ń pè mí ní alágbọ̀n kí n sáré lọ. So tí bá dé, the next thing náà ni pé kí n lọ bá wọn ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti àtúnjọ interact, because gbogbo ẹ̀ náà àwọn náà rí, inú wọn náà dùn sí gbogbo ẹ̀ ṣe rí. So tí bá ti yanjú tìyẹn, so a lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ straight. Ẹ ṣé gan ni.
Ok sir, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Oh, thank you. Another question, please. Another question.
Hello, sir.
Hello?
Hello, sir. Ẹ kúrọ̀lẹ́ sir.
Mọ́mí, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kú jọ ẹnẹ sà.
Wọ́n dá fún yín mà.
Yes sir. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọkàn yín máa máa balẹ̀ ni.
Àmín Jésù.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tí ọ̀tá pinnu fún ìran yín, bó ṣe dé orí yín tó pin, nítorí pé àyànmọ́ Ọlọ́run máa padà hàn, tó bá ti wí, ó máa ṣẹ. Bó ṣe dé orí yín tó pin yẹn, lórúkọ ńlá Jésù, ògo tó ń tàn yín kò ní wọlẹ̀ mọ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Àní ògo tó ń tàn sẹ́ ní ilé Alọ́ba lọ́wọ́lọ́wọ́, ẹ́n ògo tó ń tàn, nítorí pé Bíbélì sọ, ó ní àwọn mẹ́ta, ó ní wọ́n sì wá, ó ní wọ́n sì rí ìràwọ̀ rẹ̀. Wọ́n Mohbad ló ní ló fẹ́ gbé ògo yẹn jáde, wọ́n ṣẹ lọ́wọ́, wọ́n tún wá fẹ́ dí yín lọ́wọ́. Gbogbo agbára tó fẹ́ dí yín lọ́wọ́, ọ̀run á run wọn lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo wọn pátápátá, ẹ fi wọ́n ṣe àtẹ̀gùn tẹ́ fi débi gíga lórúkọ Jésù.
Àmín Jésù.
Promise fúnra rẹ̀ sọ, ó ní bàbá òun ló ń kọ́ òun lórin, ó ní bàbá òun ló bọ́ ògo sí òun lọ́rùn, wọn sì wá jẹ́ òlò nìyẹn. Ẹ̀yin ẹ pẹ́ láyé lórúkọ Jésù.
Àmín Jésù.
Ojú yín ò sì ní ríbi mọ́ lórúkọ Jésù.
Àmín.
Irú àǹfààní èyí tó jẹ́ pé Jóòbù rí, Jóòbù rí làásìgbò nígbà tó wà ní ọmọ 70, nígbà tó fi máa di 140, torí tójú ẹ̀ ti rí, Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹ̀. Joseph Olúwabámiwò Alọ́ba, Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín lórúkọ Jésù.
Jésù.
Aburú ò ní bá yín. Ṣé ẹni tá a bá ń lọ lọ́la, ẹjọ́ ẹ mú lọ́ọ̀yà dání, ẹ máa lọ pẹ̀lú ìgboyà Ọlọ́run, nítorí Bíbélì sọ pé olódodo a sì láyà bíi kìnìún. Ẹ fi gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀gàn sílẹ̀, gbogbo àwọn ọmọ ológo nílé wọn, ọ̀run á ṣàwárí wọn, wọn á dẹni àkọlẹ̀bò lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń wá láti wá fi ọ̀rọ̀ ẹnu wọn níyín lára, nítorí Bíbélì sọ pé ilé àtètèkọ́ṣe, ó ní ọ̀rọ̀ wà, ó ní ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà ni mo sọ jáde sí gbogbo ìṣẹ̀dá tó ń fi yín ṣe yẹ̀yẹ́, sí gbogbo ìṣẹ̀dá tó sọ wípé báwo ni tiyín ṣe jẹ́, sí gbogbo ìṣẹ̀dá tí ò mọ̀gbà tẹ́ ẹ dààmú, tẹ́ ẹ ṣe làálàá, ọmọ ológo nínú, nítorí àwọn wọ̀nyẹn wọn ṣe ọmọ ológo, mo ti sọ tẹ́lẹ̀, ọmọ ológo nínú ìran wọn, áńgẹ́lì onídàáná á ṣàwárí wọn, á run gbogbo wọn lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ máa lọ ní lálàáfíà, kò sí tó máa ṣe yín.
Ẹ ṣé mà.
Ẹ lọ láyọ̀, ẹ dé láyọ̀ lórúkọ Jésù.
Àmín Jésù. Ẹ ṣé mà. Thank you very much ma. Ìbéèrè mi.
Ẹ̀gẹ́ra.
Hello?
Okay, hello sir.
Yeah.
Ẹ káàsán sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Yes ma. Yes ma.
Lórúkọ Jésù, ọ̀run máa dùn yín nínú o. Ìmọ̀ta lórí yín, ọ̀run máa sọ mọ́ wọn dasán.
Ẹ sọ̀rọ̀ sókè mà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín Jésù.
Mi ò mọ̀ yín o, mi ò mọ̀ Mohbad, ṣùgbọ́n mo máa ń feel pain yẹn. Mo máa dàbí ìgbà tó yẹ pé ah, mo ń wò pé bọ̀bọ̀ yìí ló kú bẹ́ẹ̀ just like that. Gbogbo Bíbélì sọ pé ẹni tó bá ti fi idà panà, idà ló máa fi pa. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ̀, ọ̀run máa mú wọn níkọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run. Lórúkọ Jésù, gbogbo èyí tó ti bọ́ sínú ilé yín, èyí tó sọ pé kò ní ṣeé ṣe mọ́, lórúkọ Jésù, ọ̀run máa sọ ìmọ̀ wọn dasán.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ọba tó ṣàwárí àáké nínú odò lọ́jọ́ wọn ni, ọ̀run máa ṣàwárí ògo fún yín.
Àmín Jésù.
Ọ̀run máa ṣàwárí aláàánú tó ju ẹgbẹẹgbẹ̀rún ènìyàn lọ, èyí tó máa dúró tì yín pé ó yá ẹnì ìṣó, ọ̀run máa gbé wọn dìde. Gbogbo àwọn tó wá ń gàn yín pé kò ní ṣeé ṣe, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ọ̀run máa fi wọ́n ṣe àtẹ̀gùn fún yín débi ògo.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ní pé ọ̀rọ̀ yìí yóò ní já sí ayọ̀ fún yín pẹ̀lú àṣẹ Èdùmàrè. Hello.
Àmín Jésù. Ẹ ṣé.
Gbogbo ẹni tó ní kò ṣeé ṣe, ìmọ̀ wọn lórúkọ Jésù, ọ̀run máa sọ mọ́ wọn dasán. Gbogbo ara ní lára tó láwọn máa ní yín lára.
Àmín Jésù.
Gbogbo ẹni tó sọ pé àwọn ò ní jẹ́ kí ẹ rí justice gidi fún Mohbad, lágbọ́rọ̀ Ọlọ́run, irú àwọn ẹ̀ṣà dábẹ́, ọ̀run máa fi ìjẹ́ wọn ṣètura padà fẹ́mi yín lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Ẹ ra sà.
Thank you ma. Ẹ ṣé gan ni ma. Yeah. Yeah. Bí mo gbọ́ lẹ́nu. Hello? Hello? Hello?
Hello sir.
Yes ma.
Ẹ kúrọ̀lẹ́ sà o. Ẹ mo wà lórí live Sister Bukky Jesse nígbà tí ẹ pè wọlé, tẹ̀ ń jẹ́ kó rí wa pé ó ti rẹ̀ yín.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Lágbára Ọlọ́run, kò ní rẹ̀ yín. Ẹ rí ìdájọ́ òdodo gbà lórí ọmọ yín.
Àmín Jésù.
Wọ́n fi wọ́n fi pa yín lẹ́kún ni.
Àmín. Ẹ ṣé mà.
Nígbà tó wà nínú ayé, ọkọ ẹ̀ ò balẹ̀, ó tún wá kú tán, wọ́n tún wá fẹ́ máa gbé ẹ̀yìn bàbá ẹ̀ lẹ́mìí gbóná. Ọlọ́run á bá yín Ọlọ́run á bá yín bá ogun èṣù wí.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, ẹ̀ já dópin ni pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ̀mí yóò dẹ̀ ní lọ sí ẹ̀yin lẹ́ máa ṣe bàbá lórí àwọn ọmọ tó kù lágbára Ọlọ́run.
Àmín. Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín. Ẹ ṣé gan ni.
Ṣe rí lórí ọ̀rọ̀ èyí tó jáde, èyí tó ń sọ pé ẹ Mú ọmọ kan tó pa, àbí wọ́n sọ pé result yẹn ò mú nǹkan tó pa jáde.
Ẹ ṣé gan ni.
Case kan tọ́, case kan gùn ni. Gbogbo ọ̀rọ̀ embalming náà, ẹjọ́ kan nìyẹn lọ́tọ̀. Báwo la ṣe máa rí èèyàn tí ó máa pa evidence rẹ̀, tó máa lóun embalm ọmọ? Gbogbo nǹkan tó yẹ ká rí ká fi mọ̀ pé nǹkan báyìí ló ṣe ọmọ yẹn, wọ́n ti parẹ́ kó tó di pé ẹ débẹ̀. Wọ́n wá tún wá sọ pé ẹ̀yin lẹ ṣekú pa ọmọ náà. Níbo ló ti rí bẹ́ẹ̀? Lágbára Ọlọ́run, wàhálà yìí ò ní já sásán. Ọmọ òun ti lọ o, ó lọ nínú ayé ni.
Àmín Jésù. Ẹ ṣé mà.
Ọlọ́run á dẹ̀ wá bá yín fi ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn tó máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á gbé wọn dìde. Ẹ rí ìrànlọ́wọ́ gbà. Àwọn ọmọ tó kù, wọ́n máa ṣe é fún yín lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Á ti mọ̀ pé gbogbo àwọn ọmọ tí ìyá Mohbad bí fún yín nìkan kọ́ lọmọ tẹ́ ẹ ní láyé. Lágbára Ọlọ́run, ẹ tún fojú sunkún ọmọ mọ́. Ìdájọ́ òdodo, Mohbad dẹ̀ máa gbà á.
Àmín Jésù. Ẹ ṣé.
Ó máa gba ìdájọ́ òdodo. Àwọn tí wọ́n lọ́wọ́ nínú ẹ̀, kò sí bó ṣe lè mọ, kò sí bó ṣe lè mọ èèyàn tó, wọn ò lè ní agbára tó Ọlọ́run. Ọlọ́run ọba ló dá wa sílé ayé, kò dẹ̀ ní dá yín fún yàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ fi ọkàn balẹ̀, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ fúnra yín ní okun àtagbára. Ọlọ́run rán àwọn èèyàn sí yín, àwọn èèyàn ń bẹ lẹ́yìn yín. Ẹ fi ọkàn balẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní dójú tì yín. Ṣẹ́rí, mùsùlùmí lèmi o.
Ẹ ṣé mà.
Ẹ̀sìn wa dẹ̀ jẹ́ kó yé wa pé tí gbogbo ayé bá parapọ̀ láti ṣe yín láburú, tọ́lọ́ bá sọ pé aburú yẹn ò ní kọ̀yìn, kò ní kọ̀yìn.
Agbára Ọlọ́run.
Aburú ò ní kọ̀yìn láyé tẹ̀ wá ṣẹ gbọ́. Lágbára Ọlọ́run, a máa gba true justice, justice for Ìmọ̀lẹ̀. Ó ṣe kókó. Ẹ ṣe kẹlòmíì náà lè ríbi sọ̀rọ̀.
Yes ma. Thank you ma.
Ẹ má jẹ́ kó rẹ̀yìn, ẹ jọ̀ọ́. A máa gba justice yìí, a wà lẹ́yìn yín, Ọlọ́run wà lẹ́yìn yín pẹ̀lú àdúrà.
Ẹ ṣé mà. Yes ma.
A wà lẹ́yìn yín. Justice, a máa gba justice, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Wọn ò ní pa gbé.
Ẹ ṣé.
Ẹ ṣe.
Yeah.
Báwo la ṣe máa bọ́lẹ̀ o?
Ẹ ṣé mà. Another question. Is there any questions, sir?
Mr. Laide, are you there? Mr. Laide, are you there?
I'm there.
Hello?
Okay. Ẹ kọ́lẹ̀ sir, Mr. Joseph Aloba,
Ẹ kúrọ̀lẹ́.
aka Joba. Àwa wà pẹ̀lú yín. We are with you and this time moment. But again, what I want to say is, ẹ má wà silent.
Ẹ gbóhùn sókè. Yeah.
Ṣé ń gbọ́ mi sir? Ṣé ń gbọ́ mi sir? Ṣé ń gbọ́ mi sir?
Mo gbọ́dọ̀ yín báyìí.
Mo ní nígbà tẹ lọ sí TVC,
Mo gbọ́ yín báyìí.
Obìnrin kan sọ fún yín pé kẹ wà silent, kẹ wà discreet, ẹ má gbọ́ sí anybody lẹ́nu o. Any moment ẹ bá ní, you need to speak up. Don't allow anyone to silence you. Tẹ ṣe lọ bẹ̀yẹn lọ́la, ẹ má gba omi lọ́wọ́ anybody, ẹ má gbóúnjẹ lọ́wọ́ anybody. You are not speaking and you are going to lawyer. And secondly, anytime tẹ bá ti ní opportunity láti wá sí on air, either TV, TikTok, anywhere, you must mention, please, the embalming part. It is very important. The private toxicology and autopsy tẹ́ ń sọ̀rọ̀, our pẹ̀lú yín behind it, our pẹ̀lú yín with the DNA, and also that embalmment. You must be leaning on it. Wípé kẹ́ tó délé yẹn ní 9:30 p.m. Nigerian time, it was already embalmed. That is a statement of fact, and no one can say anything against you that you already buried Mohbad.
It's okay.
Tó yẹ yín, àwa pẹ̀lú yín, àwa pẹ̀lú 100%.
It's okay. Ẹ ṣé gan.
100%.
It's okay. Thank you. Yeah.
Ọlá yẹn.
Yeah, mo promise yín, tó bá di ní ọ̀la, màá fún yín ní feedback gbogbo ń bá ṣe rìn. Ẹ ṣé gan.
Thank you so much.
Thank you. Yeah.
Oluwatosin, over to you. Oluwatosin, over to you.
Hello?
Okay, ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Yes sir, yes sir. Èmi kan tèmi fẹ́ sọ ni wípé bẹ́ ṣe ń lọ lọ́la yẹn, ẹ jọ̀ọ́, ẹ lọ pẹ̀lú lọ́ọ̀yà yín.
Yes, ma'am.
And tẹ́ bá débẹ̀, whatever it is tó bá sọ, ẹ jọ̀ọ́, ẹ má tí wá sí live kẹ́ wá sọ fún wa.
It's okay.
Ẹ discuss pẹ̀lú lọ́ọ̀yà yín, ẹ jẹ́ kí lọ́ọ̀yà yín fún yín ní instruction, torí pé èèyàn kan wá ń sìn, wọ́n sọ pé ṣé tẹ́ bá ti lọ lọ́la yẹn, ṣe máa wá fún wa lésì. Ẹ jẹ́ kí lọ́ọ̀yà yín fún yín ní instruction kẹ́ tó wá síta, kẹ́ tó wá sọ pé nǹkan báyìí. Ṣe gbọ́ sà? Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣeun sà.
Thank you.
Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni.
Yes sir.
Ẹ ṣé gan ni.
If you can drop me, please.
Okay, no problem. Mommy Joker, move.
Hello? Hello?
Mommy Joker, move over to you, ma.
Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kọ́lẹ̀ máa.
Ẹ ra sà. Ìbéèrè kan tí mo fẹ́ bi yín ni wípé ǹjẹ́ ó ti ní ìgbà kan tẹ́ ẹ ti pe àdúrà wọlé gẹ́gẹ́ bí ọmọ pé kí ló mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ̀? Ṣé ẹ ti gbé ìgbésẹ̀ yẹn rí?
Ah, ẹ ṣé gan ni. Nígbà tí incident yẹn ṣẹlẹ̀, mo gbìyànjú láti pé kí á ríra láti sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo effort mi kò sí èyí tó ṣiṣẹ́ ń bẹ̀. Ìmí mo tún rán ìyá ẹ̀ sí pé wọ́n pe àdúrà fún mi, torí gbà tí ọmọ yẹn ti kú, mi ò wọnú ilé yẹn, so ó kò dáhùn. So tí ìyá rẹ̀ ti lè lọ́wọ́ sí pé kó má dáhùn yẹn, ṣe mọ̀ pé ó ti pín sọ́nà méjì. Ìkan mo mọ̀ pé tí ò bá lọ́wọ́ ìyá ẹ̀ nu, bàbá yẹn ń pè é, tí èyí pé ó ní bàbá mi, ah ah, ó yẹ kó yọjú. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ìdí ìdí tí mo ṣe béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín ni pé nígbà kan Ok, mo mọ̀ pé ẹ̀ kí ń parọ́, mo mọ̀ pé ẹ̀ kí ń parọ́.
Ìdí tí a fi béèrè.
Ìdí tí mo ṣe béèrè ìbéèrè yìí ni wípé ìyá ẹ̀ sọ nígbà kan, ó ní ẹnì kan ọmọ yẹn gbé báíbù kó fi búra pé kí ló mọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀, pé òun wá ní kò gbọ́dọ̀ ṣe é. So ẹ̀yin dẹ̀ ti wá clear nísìnyí wípé ọmọ gan ò tiẹ̀ dá yín lóhùn.
Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ọlọ́ kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ó tiẹ̀ wá bí bàbá sọ́mọ. Ok, kí n báwo ló ti ṣẹlẹ̀? Ìwọ ló ṣàwà ń bẹ̀. At least ó ti wà lọ́dọ̀ ẹ̀ ń sìn, ó ti wà lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ń sìn is more than a year, and bí ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ṣe fi sọ́dọ̀, ìdùnnú ló jẹ́ fún mi torí gbọ́dọ̀ mi ló wà. So nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ decide pé ok, dáàdì mi, ẹ jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ mi, so ẹni tó ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ ló jẹ́ fún mi pé ó mú àbúrò ẹ̀ sọ́dọ̀, so láti gbé ẹrù tí mò ń gbé yẹn láti gbé kó fúyẹ́. So ń sìn ló yẹ kí n lè béèrè pé kí ló ṣẹlẹ̀ ń bẹ̀. Even ẹnu ẹ̀ ló yẹ kí n ti gbọ́ pé ah, nǹkan báyìí ń ṣẹlẹ̀ ń bí o, wàhálà báyìí ń ṣẹlẹ̀ ń bí o. So mi ò gbọ́ nǹkan kan láti ẹnu ẹ̀. Tí bá sọ fún mi pé kò tí ì pè mí, àti ìpè ra wa, èmi pe nọ́mbà ẹ̀ kò gbé, wọn ò dẹ̀ tí ì pè mí láti ìgbà yẹn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun sà, mo a dúpẹ́ torí wípé.
Hello, ẹ káàsán sà. Ẹ káàsán sà.
Ẹ káàsán máa.
Ṣàlàáfíà ni sà.
Ẹ káàsán máa.
Ṣàlàáfíà lẹ wà sà. Hello, mo tún
Àlàáfíà ni mà.
Yes sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ àwọn wo ló invite yín
Mo ń gbóhùn yín, mo ń gbóhùn yín mà. Yes.
lọ́la yẹn? Ta ló invite yín sà?
Mo ti sọ nínú ọ̀rọ̀ mi pé mi ò mọ ibi tí petition yẹn ti wá, but tí ọlọ́pàá bá pè yín, tí ò bá ti sí pé bóyá o lẹ́bọ lẹ́rù, ìyẹn gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ yẹn. Even wọn ò mú lẹ́tà yẹn bá mi lé, because ibi tí mò ń gbé, n fẹ́ lè sọ pé mi ò nílé kan tí mò ń gbé báyìí, ọ̀nà tí mò ń gbé pọ̀. So ńgbà tí wọ́n dẹ̀ sọ pé wọ́n wá fún mi ní lẹ́tà, ok, mo dẹ̀ ní kó drop ẹ̀ sílẹ̀. Even èmi mo ṣe wọlé báyìí, so mo dẹ̀ ti mú lẹ́tà yẹn, ó wà lọ́wọ́ mi báyìí. Mo kàn fẹ́ kí gbogbo àwọn fans mi kí wọ́n gbọ́ ibi tí mò ń lọ lọ́la. So gẹ́gẹ́ bí advice ẹ fún mi, màá pe lọ́ọ̀yà mi sí pé ká jọ pàdé, ká lè jọ lọ síbẹ̀ lọ́la. Ẹ ṣé gan ni.
Ok, toró wà lára nǹkan tí mo fẹ́ sọ.
Mi ò mọ ibi tí petition yìí ti wá.
Ẹ̀hẹ́n, pé mo ní ó wà lára nǹkan tí mo fẹ́ sọ pé kẹ́ mú lọ́ọ̀yà yín dání. Then number two, ẹ jọ̀ọ́ sà, tẹ́ bá débẹ̀, anybody tí ò bá tiẹ̀ wùn kó invite yín, petition tí Mohbad kọ pa ẹ kọ́kọ́ tender ẹ̀, ṣó ti yé yín pé nígbà tó wà láyé
Ẹ ṣé.
ó kọ petition nípa ọ̀rọ̀ ikú yìí, ó sá fún ikú yìí tó, ṣùgbọ́n ẹ mọ ibi tó ti wá, ibi tó ti wá náà dẹ̀ lẹ́ ń fight fún, kó yẹ pé ń jà, ẹ̀ ń bẹ́yàn kan jà.
Mọ́mí, yeah, no, à ń ṣiṣẹ́ lórí yẹn lọ́wọ́lọ́wọ́ láti gbé petition yẹn dìde. Ó ti wà ní ilé ẹjọ́, so jẹ́ ká fi yẹn lẹ̀. Yes ma.
Ok sir. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó ní ayé àti ọ̀run, ọba tó dá gbogbo wa, Ọlọ́run tí ò yí padà, mo gbé yín ga, mo fi yín síwájú Ọlọ́run, mo fi ẹ̀jẹ̀ Ọlọ́run, mo fi síwájú yín, mo fi sí ẹ̀yìn yín.
Àmín.
Àlọ àti àbọ̀ ní ọ̀la lórúkọ Jésù kó dára.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo fi ẹ̀jẹ̀ Ọlọ́run mo fi bò yín. Kọ́lọ́run kó gbẹnu yín sọ̀rọ̀. Gbogbo ibi tí ẹ ń lọ, agbára wọn ò ju tọlọ́run lọ.
Àmín Jésù.
Gbogbo ohun tí ẹ fẹ́ sọ lọ́hùn, gbogbo ibi tí ẹ fẹ́ dúró sí, lórúkọ Jésù, kọ́lọ́run kó yà á sí mímọ́. Kọ́lọ́run kó gbẹnu yín sọ̀rọ̀.
Àmín Jésù.
Gbogbo nǹkan tí wọ́n bá ṣe tó fẹ́ ṣe lọ́la, níbi ni wọ́n fẹ́ ṣe sí ni, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kọ́lọ́run kó wọnú wọn lọ, kó sọ dire fún yín.
Àmín Jésù. Àmín Jésù.
Lẹ́yìn ikú ọmọ yìí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ibi tí ẹ̀tọ́ wá sí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kọ́lọ́run kó gbà fún yín.
Ẹ ṣé mà. Àmín Jésù.
Lórúkọ Jésù, àníṣe gbogbo ibi tí ẹ̀tọ́ wá sí, lọ́wọ́ obìnrin ni, lọ́wọ́ ọkùnrin ni, lọ́wọ́ dúdú ni, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọmọdé ni, ní gbogbo ibikíbi tí ẹ̀tọ́ wá sí, àti tẹ̀mọ̀ àti tẹ̀mọ̀, lórúkọ Jésù Kristi, kọ́lọ́run kó gbà fún yín, kọ́lọ́run kó sìn yín lọ.
Ẹ ṣé gan ni. Àmín Jésù.
Àlọ àti àbọ̀ yín kó dára, kẹ́ ẹ bójú rere Ọlọ́run pàdé. Aṣítàbọ̀ ò ní bà yín, mọ́tò yín ò ní forí sọgi, ẹ̀jẹ̀ yín ò ní pa títì láyé, Kò ní ẹ̀jẹ̀ yín kò ní pa títì láró.
Àmín Jésù.
Kọ́lọ́run kó fún yín lómi ìfọ̀kànbalẹ̀ mu. Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé mà. Yes ma.
Yeah, ẹ káàsán.
Hello, ẹ káàsán.
Hello, sir, ẹ káàsán sir. Yeah, mo kì í sir.
Ẹ káàsán. Yes, sir.
Justice for Mohbad sir. Ẹ jọ̀ọ́, èmi kàn fẹ́ ní ìbéèrè kékeré kan and ní ṣókí ṣáà ní ìbéèrè tèmi ni.
Ẹgbọ́n sókè sir.
Ẹ jọ̀ọ́, ṣé àwọn ìjọba, ṣé wọ́n ti fún yín ní copy autopsy tí fake autopsy tó ń kà fún yín yẹn?
A ti demand fún, lọ́ọ̀yà mi ti demand fún, wọ́n máa gbà very soon. Result autopsy tí so wọ́n ti náà máa fún wa.
Wọ́n ti ní wọ́n máa fún yín.
Àwọn ìmọ̀ lórí ẹ̀ pẹ̀lú lórí ẹ̀, so mi mọ̀ bóyá wọ́n sì máa ṣáà ń àwọn ṣẹlẹ̀ lórí.
Fuck. Well,
So
Okay. Since wọ́n sọ pé wọ́n máa fún yín, ká máa dúró dìgbà tí wọ́n máa fún yín, but àwa náà mọ ọgbọ́n láti gbẹran sẹ́nu kan wá tí àwọn kó wọn ò lè fún yín, irọ́ náà ń papọ̀, ìyẹn ò ń ṣe problem. Ẹ jọ̀ọ́ sir, nǹkan tèmi náà tún ní láti béèrè again ni pé bọ̀ ó yẹ kẹ́ mọ ẹni tó petition yín níbi tẹ́ ń lọ lọ́la yẹn kó ló di pẹ̀lú lọ àti báwo lè ṣe rọ́rọ̀ yẹn sí, báwo ni lọ́yà ẹ ṣe ti contact lọ́yà yẹn, ṣó ti sọ fún yín àti pé kẹ́ lọ ni àbí kẹ́ má lọ, kò yé mi.
Gẹ́gẹ́ bí ẹ ṣe kọ́ mi náà sìn, mo máa mú lọ́ọ̀yà mi dání, but èmi ń sọ fún yín pé látọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá ni, mi ò mọ ibi tí petition yìí ti wá. So tí bá débẹ̀ lọ́la ni màá ṣe mọ̀ pé ẹni tó wà ní ìdí ẹ̀ ní. So mo dẹ̀ promise pé màá jẹ́ kí ẹ mọ̀ bó bá ṣe jẹ́.
Ok, kò sí wàhálà, ẹ ṣe gan kan kékeré tí mo ní láti béèrè ní ẹ ṣe sà. Ẹ kú ṣe sà. Ẹ jọ, àwọn tó bá ń wá sókè kan.
Hello, Daddy Mohbad. Ẹ káàsán sà.
Hello ma.
A kú ìsinmi èní.
Ẹ káàsán ma.
Ọlọ́run ọba ìsinmi á túbọ̀ fún yín ní ìsinmi.
Yes ma.
Ẹ ní rí ikú mọ́.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ̀dẹ̀ wà tẹ̀ ń tẹ̀ dúró tẹ̀ ń jà fún justice for Mohbad yìí náà.
Àmín Jésù.
Ẹ ní ṣàárẹ̀, Ọlọ́run ò dẹ̀ ní fikú pa yín. Ẹ dẹ̀ ní fojú sunkún ọmọ.
Àmín Jésù.
Ẹ ní fi ọwọ́ yín gbọ́mọ sí mọ́.
Àmín. Àmín Jésù.
Láṣẹ Èdùmàrè.
Àmín Jésù. Àmín Jésù.
Nǹkan tèmi kàn fẹ́ sọ ni wípé mo mọ̀ wípé ẹ ti sọ wípé ẹ mọ ẹni tó petition yín, ẹ dẹ̀ mọ ìdí tán fi petition yín, but tẹ bá débẹ̀ lọ́la lẹ máa ṣẹ̀ṣẹ̀ find out. But tẹ bá ti débẹ̀ lọ́la, ẹ jọ sà, torí gbogbo wọn wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, àti ọlọ́pàá Zone 2 àti talágbọ̀n àti ti pàǹtí, gbogbo wọn náà jọ ń ṣiṣẹ́ pọ̀. Ẹ jọ sà, tẹ bá lè bá wa bí wọn wípé okay o, nípa petition èyí tí ẹ petition àwọn tó ń embalm Mohbad tí wọn ò tí ì rí nǹkan kan ṣe sí láti joy, nǹkan tó máa fẹ́ bá yín rí ṣe sí yẹn, kán jẹ́ kẹ́ mọ̀, torí ẹ ti sọ wípé ẹnì kan gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́, but ṣé wọ́n ti ṣọ́ ti respond sí yín látìgbà tẹ́ ti sọ̀rọ̀ yẹn fún wọn?
No. A ṣe ń retí látọ̀dọ̀ wọn náà.
Ok sir, tẹ́ bá ti wá débẹ̀ lọ́la, tẹ́ bá ti débẹ̀ lọ́la sir, Ọlọ́run aṣọ yín lọ, aṣọ yín padà bọ̀, ànírà burú.
À ń retí látọ̀dọ̀ wọn.
Ẹ bá wa fi síwájú wọn.
Àmín.
And mo dẹ̀ tún wá ní nǹkan kan tí mo tún fẹ́ béèrè because àbúrò yín tí tó ń sọ̀rọ̀, mi mọ̀ bóyá brother ọ ní family yín làwọn àwọn Daddy Mr.
Àbúrò mi. Àbúrò mi.
Dayo. Ẹhẹ́n. Wọ́n ní wípé níjọ́ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, wọ́n ní Ìbùkún ó ti pè yín, ó sọ fún yín. Ṣé tòótọ́ ni Ìbùkún pè yín ló sọ fún yín wípé wọ́n ti pa Ìmọ́lẹ̀?
Ẹ ṣe. Ẹni tó máa kọ́kọ́ pè mí níyà Mohbad. Mi ò gbọ́ nǹkan kan rárá. So ó kú díẹ̀ ká dé bus stop ibi tá à ń lọ, ó pè wọlé, ó kàn sọ pé àbúrò ti kú o, ó dẹ̀ pa set. Àráyè sọ̀rọ̀ because gbogbo conversation tó ń lọ pẹ̀lú ìyá Mohbad ni mò ń gbọ́. Ó pẹ̀lú àwọn nǹkan tó fún mi ní assurance nígbà tí mo dé ibi tí wọ́n sọ pé, "Ah, daddy ẹ wà ń bẹ̀, ẹ padà sílé, ara ẹ ti ń yá." Ìyẹn mo fi pè ìyá Mohbad pé, "Ah, ọmọ ẹ ti kú." Ẹ ti get?
Okay sir.
Yeah.
Ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́. Gẹ́gẹ́ bí orúkọ Ìmọ́lẹ̀, Ọlọ́wọ́n alágbára á bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Ọmọ náà, wọn ò ní pa lápàgbé. Ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú ẹ̀, àwọn náà á fi ọmọ di tí ògo bá ń jẹ́ tọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run á rọ̀ yín lọ́kàn. Ẹ ṣé sà.
Ẹ ṣé mà. Yes ma.
Ola Mama, over to you. Ola Mama, next. You are next.
Daddy, ẹ kálẹ́ sà. Hello, Daddy, ẹ kálẹ́ sà. Yes sir, ẹ kálẹ́ sà.
Ìyá mi gbóhùn sókè. Ẹ kálẹ́.
Yes sir.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, Ọlọ́run á wà pẹ̀lú yín. Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ, àwọn yẹn ti sọ pọ̀ ọ̀rọ̀ mi kàn fẹ́ sọ nǹkan fún yín. Daddy, ẹ jọ̀ọ́, ẹ máa try láti ẹ lọ máa ṣe check up o, kẹ máa ẹ lọ rí doctor. Tó bá ṣeé ṣe, kẹ má lọ rí hospital ní Èkó, bó jẹ́ Ìbàdàn. Ẹ máa ṣe check up, ẹ dẹ̀ máa jẹun dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má ronú. Ó ti lọ, ó ti lọ, ṣùgbọ́n lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, a máa rí justice fún. Ṣẹgbọ́n sà?
Àmín Jésù.
Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín o lórúkọ Jésù. Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín lórúkọ Jésù. Àìsàn ò ní ṣe yín, ọwọ́ ayé ò dẹ̀ ní ká yín lórúkọ Jésù. Nǹkan tí mo fẹ́ sọ ni àwọn èèyàn ti sọ.
Tí òbí tí yìí ayọ̀ lè máa fi gbà lágbára.
Àmín Jésù. Ish, thank you, sir.
Yes ma.
Mr. Andy, over to you. Mr. Andy, over to you. I don't know, Mr. Andy.
Yeah.
Ah, Bàbá Mohbad, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ ma, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́. Èmi ò ní béèrè láti bí yín. Ṣe understand? But mo kàn fẹ́ gbà yín níyànjú ni. Ṣé rí ẹni tó sọ̀rọ̀ tán sìn pé kẹ́ máa lọ fún check up. Ó ṣe kókó nítorí tí ẹ bá wò ó fúnra yín, Bàbá Mohbad, nǹkan tí wọ́n ṣe fún Mọ́lẹ̀ nígbà tí Mọ́lẹ̀ wà láyé, òun náà ni wọ́n ń ṣe pẹ̀lú yín nísìn. That is number one. Secondly, petition tí wọ́n petition yín, kò sí nǹkan tí wọ́n petition yín fún ju pé ẹ̀ ń béèrè ikú tó pa ọmọ yín. Ṣe understand? Ìtorí ẹ̀ gbogbo bí àwọn Òun náà ni nǹkan tó ìdí nìyẹn, kò sí because ẹ ti sọ̀rọ̀, Bàbá Mohbad, pé ẹni tó bá ní nǹkan ló máa bẹ̀rù.
Ẹ wọ́n fẹ́ silent mi. Bẹ́ẹ̀ ni.
Ṣe understand? Wọ́n fẹ́ silent yín ni petition tí wọ́n petition yín. Ṣe understand? Kò ń ṣerú yín ló yẹ kí wọ́n petition. Ṣe understand? Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ìdájọ́ òdodo ní tòótọ́, kò sí petition tí wọ́n máa mú wá sí àgọ́ ọlọ́pàá ń sìn tí ọlọ́pàá tó yẹ kí wọ́n gbà kí wọ́n yẹ̀ wò, nítorí pé níjọ́ tí wọ́n pa ẹ̀ mọ́lẹ̀, ẹ̀ sí níbẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe sọ síwájú bẹ́ẹ̀ ṣe ń lọ, ṣe understand? Ẹ tẹ̀lé agbẹjọ́rò yín, kí agbẹjọ́rò yín kó tẹ̀lé yín. Tí ẹ bá dẹ̀ dé, ẹ jẹ́ kí agbẹjọ́rò yín kó gbà yín nímọ̀ràn àwọn ohun tí ẹ máa wá sọ ní òde fún aráyé. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú ni pé àwọn tó wà lẹ́yìn yín ó pọ̀ rẹpẹtẹ ju àwọn tí wọ́n ń ṣe ẹ̀tanú sí yín o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa tí à ń wá ìdájọ́ òdodo fún Mohbad. Ẹ ṣeun, Bàbá Mohbad. Please drop.
Ẹ ṣé gan ni. Yeah. Ẹ ṣé gan. Thank you.
Obaro, over to you.
Ìdí nìyẹn tí mo fi wà pẹ̀lú gbogbo yín. Ẹ kúrọ̀lẹ́.
Obaro, over to you. Yeah.
Yes, sir.
Obaro, are you there?
Àmín Jésù.
Ìyá Abiodun, over to you. Ìyá Abiodun, over to you.
Yeah, Mr. Joseph Alọba, ẹ kúrọ̀lẹ́ o, ṣe wà dáadáa. Ṣe rí nǹkan tí èmi rí sọ ni pé, ṣe rí Daddy Mohbad mi tó dá ẹnìjọ, but kádìtà ṣe gbé láti ìbẹ̀rẹ̀ ni a máa ti rí justice, because I won't lie to you.
Yes ma.
Ṣe rí àwọn supporter yẹn gangan, I'm sorry to say that and I'm not sorry, àwọn supporter yẹn gangan ló bà justice yìí jẹ́. Ẹ máa bí mi pé báwo ni, because there's nothing like Team Wunmi, there's nothing like Team Josie. Now ọ wá bẹ̀rẹ̀ wípé ok, àná àfẹ́ justice, kò sẹ́ni tó mọ Mohbad rí, kò sẹ́ni tó mọ Wunmi. Gbogbo àwọn kíní tá a rí, gbogbo àwọn evidence tá a rí, òun ló pa a lot of mothers lẹ́kún tá à ń wò ní pé kí lè ká ní ìyẹn lẹ ti jẹ́ ká kọ́kọ́ base on. Ṣé rí gbogbo ìjà tẹ́yìn àti Wùmí jà yẹn, abẹ́ ló yẹ kẹ́ ẹ ti jà, because fídíò tá a rí pé ẹ̀yìn àti Wùmí ẹ close tẹ́lẹ̀, a rí pé ẹ close. Gbogbo fídíò tá a rí based allegedly, based on what we saw on internet. Ṣé kò yẹ yín sà? Based on what we saw on internet ló jẹ́ kí gbogbo wa tá a fi dìde dẹ́ṣẹ́ wá nìkan yẹn.
Hello.
Ajikawo Fabrics, over to you. Ajikawo Fabrics, over to you.
Mi ò gbọ́ question yẹn délẹ̀.
Ẹ Ó dà pé network ló drop wọn.
Hello.
Network ni.
Ẹ kú ọ̀lẹ́ sà o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kú ọ̀lẹ́ sà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ sà o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ sà.
Yes ma.
Ẹ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹni tó ọmọ ẹ̀ kú tí ò dẹ̀ lọ́wọ́ nínú ikú ọmọ ẹ̀, kò sí nǹkan tó yẹ kó mú pólíìsì kán fi wá mú petition lọ, kán wá invite ẹ̀.
Yes ma.
Ẹ jọ, gbogbo ẹni tó bá ń gbọ́ mi, tó bá dẹ̀ nífẹ̀ẹ́ Mohbad, ẹ jọ, tó bá dago 9 lọ́la, ẹ jẹ́ ká lọ pàdé níbi tí bàbá Mohbad ti fẹ́ ṣe tán ti invite wọn, ká má dẹ̀ pariwo, ká kàn lọ bẹ̀ wọ́ọ́rọ́wọ́ tó bá ṣeé ṣe.
Hello.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bàbá Mohbad o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bàbá Mohbad o. Ẹ jọ̀ọ́, kẹ́ tó já mi bọ́lẹ̀, ìlú tá a wà yìí, mo sọ fún yín, ọwọ́ nǹkan wọ́ ni o. A lówó o, ṣùgbọ́n a lọ́lọ́run o. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí bàbá Mohbad dárìn o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa mọ bó ṣe ikú òjijì ò ní pa yín o. Ẹ̀ẹ́dẹ̀ ní padà sunkún ọmọ mọ́ o. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ já mi bọ́lẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, but mi bá fẹ́ kí ẹ jẹ́ kí n lọ, má tí ì jẹ́ kí ó di level yẹn, because òpè ní Ṣọlá, àmọ́ tí wọ́n pè mí fún, so n tó pè mí fún ló máa determine. Mo dẹ̀ assure yín pé màá bá yín sọ̀rọ̀ tó bá di ní ọ̀la láti lè fọkàn gbogbo oníkálukú balẹ̀. Ẹ ṣé gan ni.
Top Dim, Top Dim, over to you. Top Dim, are you there? Over to you. Top Dim, over to you.
Hello.
Top Dim, are you there?
Ẹ sọ̀rọ̀ sókè.
The princess, are you there?
Yes, I'm here.
Okay, over to you.
Yeah. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Yeah, Ọlọ́run á tù yín nínú. Mi ì wá láti ṣàdúrà, bọ́ gbàdúrà táwọn èèyàn ti ń gbọ́, Ọlọ́run á jẹ́ kó ṣẹ. Bàbá, ẹ má bínú o. Lóòótọ́, Christianity àti Muslim, ọ̀rọ̀ mi lè fẹ́ yàtọ̀ sí táwọn tó kù. Ṣebí foreign religions ni, ẹ ṣe fi ti Yorùbá tọ ikú ọmọ yín. Ó máa yá. Ó máa yá lóòótọ́, òjíṣẹ́ Ọlọ́run ni yín. Wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá yín lójú ni, Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn.
Ẹ ṣe, màá kàn fẹ́ kẹ́ kíyèsí àwọn ọ̀rọ̀ mi láti ìbẹ̀rẹ̀. Ṣé nígbà tí mo débẹ̀ náà ní kí n lọ ro ká ní pé mo mọ ìlànà yẹn ni màá ti tọ̀ ọ́.
Àwọn èèyàn fẹ́ ràn yín lọ́wọ́ láti ṣe, bàbá.
Hello, hello, hello ma. Àwọn tó sọ pé kí n lọ ro, ṣèbá àwọn náà ló má do wá, ló má ṣọ funfun wá. So ohun tí àwọn mọ̀, àwọn ń sọ̀rọ̀ nípa yẹn, but mo fẹ́ kẹ́ ẹ kíyèsí àwọn nǹkan kan nílẹ̀ yìí, àti pé ẹ̀yin náà ti délé ayé, kì í ṣàná, ó ti ṣe díẹ̀. Oṣù 8, ó ń lọ sóṣù 9 báyìí. Ó dàbí pé Mohbad kú lánàá ni lára mi o, because ọkàn mi ò balẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì á sì tún pè mí, á máa sunkún. Ẹ ti mọ̀ pé Ọlọ́run fúnra ara rẹ̀ ó fẹ́ mú nǹkan kan jáde nínú ikú Mohbad. Ǹjẹ́ gẹ́tì kan tí mò ń sọ? So ẹ jẹ́ ká fi Ọlọ́run yẹn, ká fún ní àyè.
Bẹ́ẹ̀ ni sà.
Àìfún ní àyè ni òṣìṣẹ́ tó.
Tí èmi bá fún láàyè, tí ẹ̀yin supporter yìí náà bá fún Ọlọ́run láàyè, ẹ wo tí Ọlọ́run yóò ṣe. Ó ní ogun yóò ń ṣe tiwa. Ó dẹ̀ tún sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. So tí Ọlọ́run bá jẹ́ ológun, ẹ̀mí pé ológun làwa náà tá à ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni. Ó ń ká mi lára ni torí Christian lèmi náà.
Àwọn ọ̀run wá ń sọ̀rọ̀ Ọlọ́run. Yeah. So ẹ jẹ́ ká fún Ọlọ́run.
Ẹ má dá lọ lọ́la o. Tó bá gbà kẹ́ ẹ mọ omi, ẹ mú bottle water yín dání, ẹ má gbomi mu o.
Lọ́yà mi.
Ẹ lè gbé ìjókòó yín dání, ẹ má jókòó lórí ìjókòó wọn o.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí ogun Ọlọ́run kó ṣáájú wa lọ. Ẹ ṣé gan ni mà.
All right, sir.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín.
Yes, sir.
Okay. Yeah.
Remy, Remy, are you there? Remy, are you there? Remy, are you there?
Hello?
Remy, are you there? Mr. Aristocrat, are you there? Over to you, Mr. Aristocrat.
All right, thank you very much. Ẹ kúrọ̀lẹ́ bàbá.
Remy, you have to hold on. Remy, you have to
Ṣàlàáfíà ni o.
Hello?
go ahead, Mr.
Yeah.
Aristocrat. Go ahead.
Ṣàlàáfíà ni bàbá. Ẹ kú àtàárọ̀.
Àlàáfíà ni.
Ẹ̀hẹ́n. Ọlọ́run á máa fún yín lókun àtagbára o. Ẹ jọ̀ọ́, mo ò ní sọ Yorùbá púpọ̀ because àwọn èèyàn púpọ̀ wà náà tó gbọ́ Yorùbá, ká bá lè fún wọn ní ààyè láti máa gbọ́ nǹkan tá à ń sọ. I just checked on the internet and I saw the letter that you were given that invited you to Alagbon tomorrow. And in that letter, the first paragraph was talking about cyberbullying. And that is the reason why they are inviting you to come, because they believe you have something to do. And I believe that this should not be new to you, because in the last 2 weeks, information have been passed that there are antics and plan and booby trap to use cyberbullying, just the way it was used for Arifa and the rest to gag you up. So when you go there tomorrow, Baba, please tell your lawyer to guide and discuss with you what you need to respond with. Ṣé gbọ́ nǹkan tí mo sọ?
Mo gbọ́rọ̀ yín sir.
Please tell your lawyer to do that, because that is the right thing to do. At the same time, please also tell your lawyer to get prepared for any unforeseen act. Nílé ọkọ la ṣe gbọ́nlé àlè o. So ẹ mọ bó ṣe máa ṣe, Ọlọ́run á ràn yín lọ́wọ́. My second question is this.
Thank you very much.
My second one is this. Àti gbogbo wa, we've agitated that we need a team of PR. We don't need the lawyers to come out and debrief everybody. But we need the lawyers to give information to a team of PR that at
Hello?
Mr.
every interval they will be able to communicate what is going on.
Mr. Aristocrat, Mr. Aristocrat, please increase the volume. Thank you, sir. The volume.
Hello?
You can hardly hear you. Thank you, sir.
Okay.
All right.
Yeah.
All right. I hope I'm audible now.
Hello?
Yeah, it's better now.
Am I audible?
It's better now. Yes, it's better.
I'm hearing you now.
Nǹkan tí mo sọ lélẹ̀, we have agitated for a team of public relation personnel that will, at every interval, even without Baba coming on, interacting with people, there will not be gaps of information. Because one of the problems that is out there is people need information. Kí ló ń ṣẹlẹ̀? Tí wọ́n bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa máa wá information níbi tí ò yẹ kó wá sí. Àwọn tí ó dẹ̀ wà against justice, they are giving information that are confusing people. About 2 weeks ago, Baba, when you first came up, you announced to us a PR person. Since that time, that PR person has not gone out to interact with people. I think you need to speak to your PR person to be interacting with people. Let people know what is going on.
As much as you are talking, your PR people are also talking so that you can rest a bit. Torí ká bá lè ní májìyà la ṣe yá gábì àgbé lọ́fà, bàbá. So that ẹ máa rest. Níjẹ́ gbogbo ìgbà lẹ́ máa sọ̀rọ̀, àwọn náà máa sọ̀rọ̀. Ẹ ṣé gan. Thank you very much.
We are working on that, and if not because of some little challenges, the PRO is supposed to be here today. So we are working on it. Very soon, it's going to take over. Thank you. À ń ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀ lórí ẹ̀, ṣé gan ni.
Thank you so much. Please, if you are coming up next, make sure you increase the volume on your set. Remy, over to you. Remy, over to you. Please increase the volume so that Baba can hear you very well. It will not be proper for him to be straining his ears. Remy, are you there? Dami King, are you there? Okay, Dami K Swag, are you there?
Hello, I'm with you.
Okay, Dami K Swag, you can go ahead.
Hello, sir. Ẹ ra daddy, ẹ káalẹ́ sir.
Ẹ kálẹ́.
Ẹ ra sir, ẹ kó ọ̀rọ̀ mọ́ sir, nǹkan burúkú ní ṣe yín mọ́. Ẹ ń ṣe rí daddy, nǹkan tí mo fẹ́ sọ nínú ohun tó wà bẹ́ẹ̀ ni pé firstly, ẹ máa appreciate ẹ bá grant any interview kankan mọ́. Ẹ jí sọ, ó dà any interview kankan mọ́. Interview, any interview, ẹ kọ́ máa tán máa ọ̀rọ̀ ẹnu yín personally, wọ́n fi ọ̀rọ̀ ẹnu yín, wọ́n fi mọ ibi tẹ́ ń lọ, wọ́n fi mọ ibi tẹ́ ti ń bọ̀. Wọ́n dúró láti gbọ́ nǹkan kan láti ẹnu yín jáde. Nítorí bá ti gbọ́ láti ẹnu yín, ó ń wà useful fún wọn láti mọ next move táwọn náà fẹ́ move. That's the first thing. The second thing ni pé ìjà yìí, ẹ jábẹ́ ní pé ẹ fẹ́ fi ẹ̀mí yín jà. Ṣe rí àwọn nǹkan kan wà láyé yìí tó jẹ́ pé ó kọjá òye àwọn alágbára ló wá di ọ̀rọ̀ tí everybody dẹ̀ ti wà aware tó jẹ́ pé, but tẹ́ ẹ bá fẹ́ jà, ẹ máa jà níjà pé ibi tó bá fẹ́ já sí ni kò já. Ẹ má jà níjà pé bóyá ó ní tẹ́ fẹ́ mú jáde. Ẹ má jà níjà pé ẹ fẹ́ gba. Ẹ jà níjà ìfẹ́ tí ẹ ní sí ọmọ yẹn gangan, kó mọ̀ pé ó sùn náà. Tó bá jọmọ tó sùn, orúkọ báyìí ó ti ṣẹlẹ̀ in world rí náà, tó yẹ pé ọmọ how old is him? Àwọn Fẹlá gan, àwọn bàbá àgbàlagbà tó ti kó àwọn tó lórúkọ dàgírín.
Ẹ ṣé gan. Mo sọ̀rọ̀ kan ṣáájú.
Ó máa wà pẹ̀lú yín, ó máa wà pẹ̀lú ẹja àwọn òrùn adẹ̀kùn yín ṣe. Secondly, woman kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó sọ̀rọ̀ nípa mi ìgbọ́ mi mọ̀ bí ẹ̀ ń gbọ́ mi, ó sọ̀rọ̀ nípa ríró wípé according to Christian pé kìíní. Daddy, ṣe rí èèyàn tó ń léyàn, ó ní strength ju ẹni tó ń lé lọ o, because èèyàn tó dẹ̀ ń sọ́yàn, ó gbọ́n ju ẹni tó ń sọ lọ. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ má kò sí tọ́lọ́ ò ní ṣe. Gbogbo àdúrà dẹ̀kọ́ lọ́lọ́ máa ń gbà. I'm sorry to say, I'm a Christian, wòlíì ni bàbá mi. Kò sí tọ́lọ́ ò ní ṣe. Gbogbo àdúrà dẹ̀kọ́ lọ́lọ́ máa ń gbà. Tó bá jẹ́ pé gbogbo àdúrà lọ́lọ́ máa ń gbà ni, kò ní sí ebi nínú country, kò ní sí wàhálà tó máa le tó báyìí, because mo mọ̀ pé everyday tá à ń jí là ń bẹ Ọlọ́run fún nǹkan kan. But ẹ̀yin náà, ẹ wá ara yín rí, ẹ wá, ẹ má jẹ́ kí èèyàn kankan ṣé ẹ máa pé kú Mohbad sí àwọn èèyàn lójú púpọ̀. Ẹ má jẹ́ kí èèyàn kankan pa yín nípa àyà. Ẹ má kí èèyàn kankan nǹkan kí èèyàn kankan ká ní Mohbad mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀ ni, ó ti máa dira ẹ̀ mú, á ti dira ẹ̀ mú, á ti sọ̀rọ̀ ẹ̀ dínà, á make sure fún gbogbo personally àti rẹ̀ mú.
Ẹ ṣé sà, mo get gbogbo àlàyé yín. Ẹ jẹ́ kí n dá yín lóhùn báyìí.
Ẹ̀sìn wa.
Nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀, mo sọ̀rọ̀ nípa àwọn arákùnrin mẹ́ta kan tí à ń pè ní Shedraki, Meshaki àti Abednego. Wọ́n ṣe àwọn nǹkan kan tó wú mi lórí. Wọ́n ní ọba kó o gbọ́, àwọn ò ní foríbalẹ̀ fún ère ẹ̀, torí pé àwọn mọ Ọlọ́run tí wọ́n sìn. Wọ́n ní bí Ọlọ́run ò bá tiẹ̀ gbà wọ́n, ṣùgbọ́n Ọlọ́run yẹn gbọ́, ó dẹ̀ gbà wọ́n. Ṣe rí àwọn mẹ́ta yẹn, mò ń wò wọ́n bí ọ̀rẹ́ mi náà, mo dẹ̀ ń wo ìkẹrin nínú iná pẹ̀lú ẹ̀. So kò sí ẹ̀rù. Bíbélì sọ pé ológun ni Olúwa. Ṣe pé àwọn tá à ń tẹ̀lé, ọmọ ogun ni wá. So ẹ kàn jẹ́ ká gbìn that such. So mo understand, but mo fẹ́ kẹ́ wo kinní kan, torí à ń sọ̀rọ̀ nípa ríró agbára kan, ó dà bẹ́ẹ̀, but ẹ jẹ́ ká tibí kan wò ó. Ọmọ pásítọ̀ lélẹ́yìí na ọmọ aláwo Ti kú, ọmọ àáfàá ti kú, ṣùgbọ́n ẹ rí i pé eléyìí ọ̀tọ̀ lórìn ó ti wà, Ọlọ́run ti ń na ọwọ́ sí i. Ok, tí ẹ̀yin ènìyàn bá dìde sí mi, kí ni mo lè ṣe? Ìbéèrè mi fún yín náà nìyẹn. Tí ẹ̀yin wọ̀nyí tí wọ́n bá kọtí ikún sí mi, tí ẹ gbọ́ ohun tí èmi ń sọ, tí ẹ fi mí sílẹ̀, ṣé mo lè dá ṣe anything? So mò ń sọ̀rọ̀ nípa pé ọwọ́ agbára Ọlọ́run ti wà nínú ohun tí à ń ṣe yìí, tí ó fi lè mú kí ẹ̀yin tí ẹ mọ̀ mí rí tẹ̀lẹ̀ di ẹbí mi, torí pé àjọ jẹ́ ẹbí la jọ ń sọ̀rọ̀ báyìí. Ẹ ti mọ̀ pé ọwọ́ Ọlọ́run ni. Ẹ jẹ́ ká wo ohun tọ́lọ́run yóò ṣe. It's God of solution, God of perfection. Ó dẹ̀ máa ṣiṣẹ́ láṣepé. Ẹ ṣe gan
Ọ̀la sà, ẹ fi lé Ọlọ́run lọ́wọ́ kẹ̀dẹ̀ wà nínú àwẹ̀. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Ẹ fi àjò yín lọ́rọ̀ lọ́wọ́ lọ́la. Ẹ dẹ̀ má ba ẹni bọ̀ lẹ́yìn lọ́ọ̀yà yín. Ẹ má jẹ́ káwọn ọmọ múùbù yín. Ẹ máa fi ọ̀rọ̀ sínú bí àgbà.
Yes, sir. Ẹ ṣé. Thank you. Yeah. Now with time. Yeah, got 10 minutes, sure. Yeah. Hello? Mi ò sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè, mi ò gbọ́ yín dáadáa.
Josie Apọmọjayé, gba station lọ kó lọ report ara ẹ̀.
Ok. Bẹ́ẹ̀ náà ṣe máa pa tí yín jayé nìyẹn o. Hello? Obìnrin tó sọ̀rọ̀ yẹn, bó ṣe máa pọ̀ ọmọ tiẹ̀ jayé nìyẹn. Ọmọ yẹn máa ṣọ́kú mọ́ ẹ lójú. Èyí tó dáa jù nínú àwọn ọmọ yẹn, àwọn ọ̀run máa fi dá ẹ lójú. Ẹgbẹ́ ẹlòmíràn wọlé. Hello?
Hello? Hello, Daddy Mohbad.
Hello, sir.
Hello, sir. Yeah, ẹ pẹ̀lẹ́ sir.
Yes, sir.
Ah, ọ̀run á dúró tì yín sir o.
Àmín.
Hello, ṣé ń gbọ́ mi sir? Ọ̀run á dúró tì yín sir.
Yeah.
Yeah, mo like àwọn ọ̀rọ̀ tẹ́ sọ lénìí, inú mi dẹ̀ dùn gan. Ẹ jẹ́ ká mọ̀ pé Sadraki, Mesaki àti Abednego, nígbà tí gbogbo ogun yìí le, wọ́n bá ẹnìkan pàdé nínú náà yẹn. Ẹni yẹn ó ní Ọlọ́run alágbára. Ah, inú mi dùn fún àwọn nǹkan tẹ́ ẹ sọ lénìí. Ní agbára Ọlọ́run, Ọlọ́run yẹn wà ń bẹ̀ fún yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run yẹn máa dúró tì yín. Ẹnìkan tẹ́ believe nínú yẹn, ẹnìkan tẹ́ nígbàgbọ́ nínú yẹn, kò ní disappoint yín lágbára Ọlọ́run. Torí àwọn yẹn, àwọn kan tiẹ̀ dúró pé tí Olúwa bá tí tó bá kọ̀, tó bá lóun ò ṣe mọ́, wọ́n yín nígbàgbọ́ nínú Ọlọ́run pé lóun á ṣe. Ẹ má lo dúdú fi bá àwọn pípọ̀ ìjà. Ẹ fi Ọlọ́run, ẹ fi ṣe ìgbẹ́kẹ̀lé yín. Ọlọ́run á jà fún yín. Lágbára gbogbo àwọn tó ń gàn yín, wọ́n máa fi ọmọ tiwọn náà, wọ́n á fi dì í. Gbogbo àwọn tó ń gòkè wá, tó wọ́n sọ̀rọ̀ òdì sí yín, ní agbára Ọlọ́run, ọmọ tiwọn náà á lọ sí i. Olú ọmọ wọn, àtèyí tó dánú ọmọ wọn, àtèyí tó ní pé kò dánú ọmọ wọn, lágbára Ọlọ́run pé ọdún yìí tó parí, gbogbo wọn máa sunkún nílé wọn ni. Kíní yìí, èmi ò mọ Mohbad, mi tiẹ̀ gbórin ẹ̀ rí, èmi ò tiẹ̀ ń gbọ́ àwọn orin bọ̀. Láti ìgbà tí mo ti gbọ́ ọ̀rọ̀ yìí láti last year, mi ò lè sùn, mi ò kí ń sùn. Ṣùgbọ́n ẹni tó ń fi yọ̀ yín, lágbára Ọlọ́run náà máa lose àkọ́ gbogbo àwọn ọmọ tó dáná mi, ó máa lose wọn lágbára Ọlọ́run. Ẹ ṣé daddy, ẹ lè gbé mi kalẹ̀ báyìí. Ẹ má tẹ̀lé ohun ayé o, ẹ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀ ń tẹ̀lé, á dì í mú lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni. Thank you, sir. Thank you.
Yes, sir.
Yeah, thank you.
Hello, hello, Daddy Mohbad. Ẹ ra sir.
Hello.
Hello, sir. Ṣé ń gbọ́ mi?
Hello. Mo gbọ́dọ̀ yín sir.
Ṣé ń gbọ́ mi sir? Ẹ ra sir.
Mo gbọ́dọ̀ yín sir. Ẹ kálẹ́ sir.
Ọ̀run á dì yín mú.
Àmín Jésù. Àmín.
Ṣé rí èyí tó ti ṣẹlẹ̀ yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run ò tún jẹ́ ó repeat ara ẹ̀ mọ́.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run. Ẹkún yín lórúkọ Jésù, ọ̀run á bá yín nù dànù.
Àmín Jésù.
Ọlọ́run á pa yín lẹ́rìn ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Gbogbo nǹkan tẹ́ fẹ́ ní dáadáa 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 dáadáa, Ọlọ́run á ṣe fún yín.
Àmín Jésù.
Ẹ bí wọ́n ṣe pa Nábótì nínú Bíbélì, mo mọ̀ kẹ́ ẹ mọ̀ sórí yẹn. Wọ́n ṣe pa Nábótì nínú Bíbélì. Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run wà lókè, ó rí gbogbo bọ́n ṣe ń plan láti pa, ṣùgbọ́n Ọlọ́run dákẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé lẹ́yìn tí Nábótì kú tán ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá gbèjà ẹ̀. Kì í ṣe pé Ọlọ́run ò lè dá ọwọ́ ibi yẹn dúró fún Nábótì, ṣùgbọ́n Ọlọ́run gẹ́gẹ́ bí Báìbù tèmi mọ̀ pé a máa mú olódodo lọ síwájú ọjọ́ ibi.
Yes.
Ẹ get so ẹ fi ìjà yìí lẹ̀ fún the same Ọlọ́run tó jà fún Nábótì.
Ọlọ́run náà mo fi lẹ̀ fún.
Ẹ bá rí the same, tẹ bá ka Báìbù yẹn dáadáa, ẹ rí i pé ìdájọ́ Ọlọ́run lórí àwọn tó pa Nábótì gan, in fact, Nábótì gan tó bá wà lọ́run gan, á máa bẹ̀rù pé, ah ah, irú ìdájọ́ ò lè lè bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run ò sùn.
Bẹ́ẹ̀ni, Jésù.
Ọlọ́run ò sùn.
Bẹ́ẹ̀ni.
Mo kí yín gan. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ máa ẹ wò ẹ try, ẹ máa jẹun dáadáa, kẹ̀dẹ̀ máa rest, ẹ máa mu omi, ẹ guess, ẹ máa mu omi dáadáa, ẹ máa rest, ẹ máa nira yín lára àtọ̀. Ọlọ́run ti ń jà fún yín láti ilẹ̀. Ẹ gbọ́n tọ́lọ́run o, and Ọlọ́run ló ó dìídì fún yín ní àwa èèyàn tá a dúró tì yín gidigidi bíi backbone ni. So Ọlọ́run yẹn náà ní kẹ́ dì mú dáadáa, òun ní kẹ́ dì mú dáadáa, because àwọn tá à ń wò yìí, ní ti eléyìí wọ́n jù wá lọ, ní nìtọ̀ wọ́n jù wá lọ, but nǹkan ẹ̀kan táwa ní táwọn ò ní, òun ni Ọlọ́run.
Ìwọ fọkàn ó kàn jẹ́ kí mọ́tò kan pa gbogbo àwọn ọmọ ẹ̀ ní Ọlọ́run.
Ẹ ṣé gan.
Ọ̀sà, mo kí yín ọ̀sà.
Ẹ ṣé gan.
Ọlọ́run dúró tì yín, God bless you.
Thank you. Yeah.
Òun gangan wà nílé.
Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo ilé bàbá.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà. Èmi ní ẹ lè máa gbọ́rúkọ mi, èmi ní ọba arọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tèmi.
Mo pẹ̀lú àwọn tó tí kú tó pa ọmọ yín, mo pẹ̀lú àwọn tó ń dùn tó ń ká lára bàbá.
Àwọn ẹbí mi.
Gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora, tó wà Nàìjíríà, gbogbo wọn ló rí pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n ń back Wùnmí pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yìí. Àmọ́ bàbá, àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kẹ́ ẹ gbé. Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo nídìí àti bá yín sọ̀rọ̀ private. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kẹ́ ẹ gbé tẹ́ máa fi rí justice yìí quickly.
Yes, ẹ lè pè mí lẹ́yìn ètò. Hello. Ẹ lè pè mí lẹ́yìn program yìí.
Ok.
Ẹ ti di a ti di ẹbí kan náà. Òun náà ló jẹ́ kí n gbé ètò ìkalẹ̀ ní pé nírọ̀lẹ́ báyìí ká lè jọ máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹbí kan náà. Ẹnìkan ò gbọ́n tán, ẹnìkan ò dẹ̀ láyé. So ẹ ṣé gan. So tẹ́ bá ti contact mi, ẹ kàn message mi.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ìgbésẹ̀ yẹn ó ṣe kókó gan. Tẹ́ bá gbé, ah bàbá, inú yá dẹ̀ dùn last. Ẹ jọ̀ọ́, ó máa dùn, inú yín máa dùn quickly.
Ẹ message mi after tí tẹ́ bá ti message mi, màá fún yín lọ́dẹ̀ láti pé kí n bá yín sọ̀rọ̀.
Okay sir.
Ẹ ṣé gan ni. Thank you.
Daddy Mohbad yẹn.
Hello, sir. Hello, sir. Hello, Daddy. Hello, Daddy. Hello, Daddy. Hello, sir. Nice talking to you, sir.
Hello, ma.
Ọlọ́run á túbọ̀ bá wa mú yín ró. Ọlọ́run á dúró tì yín. Ẹ ní fojú sunkún ọmọ mọ́ lágbára Olúwa. Ọlọ́run ọba tó ní ọjọ́ ìní, tó ní tàná, tó ní tọ̀la. Ọlọ́run á bá mi fún yín ní okun àti agbára àti gbogbo nǹkan tẹ́ need láti ja ìjà yìí. Àwa náà ti mọ̀ pé àwọn èèyàn tá à ń bá ṣe, ó ti yé wa yégé báyìí wípé àwọn èèyàn tá à ń bá du nǹkan tá à ń bá jà yìí, torí èmi ò fẹ́ sọ pé à ń bá wọn jà bọ̀, àwọn náà bá wa jà, nítorí pé ọmọdé yìí tó lọ, wọn ò fẹ́ ká rí justice fún. Ó dẹ̀ ó lọ, gbogbo tí ẹgbẹ́ ẹ tí ó ṣẹlẹ̀ sí kó tó lọ, kò sí nǹkan tí gbogbo wa ò rí, àti tó fi lọ náà àti láyìn tó ti lọ. Àwọn náà ń bá wa jà bọ̀, bó ṣe wá ń bá wa jà, Ọlọ́run á bá wa jà ìjà yìí. Àwọn kọ́ làwa ń jà, Ọlọ́run ọba ló ń bá wa jà. Ọlọ́run ọba ò dẹ̀ kí í ṣe nǹkan ẹ̀ kó má ṣe ní àṣepé. Aláṣepé ni Ọlọ́run ọba. Ọlọ́run ọba ló ń gbé èèyàn níjà tí ẹ̀rù ń ba oníjà gan fúnra rẹ̀. Ọlọ́run ọba yẹn á wá bá wa ja ìjà yìí, á jà yè ní ti dáadáa láìpẹ́ láì jìnnà. Ọlọ́run á jẹ́ ká rí justice fún Ìlérí Olúwa. So, but daddy, nǹkan tẹ̀mí máa ń sọ all the time ni pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, take good care of yourself. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ìrònú, ẹ bá wa kò sí kéèyàn má máa rò lẹ́ẹ̀kọ̀kan, but ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa fight ẹ̀ nínú ara yín láti má jẹ́ pé kí ìrònú wà ní ara yín àti mental state yín náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, you are not alone. We are doing it together. You have family. Á pọ̀, á pọ̀, á pọ̀ nísìnyìí tó jẹ́ pé tinútinú, tọkàntọkàn la dẹ̀ fi ń ṣe é. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe é. Ẹ jọ̀ọ́ bọ́ daddy, nǹkan tẹ̀mí máa ní sọ nìyẹn. Ọlọ́run á dúró tì yín sà, àní rírú ẹ̀ mọ́. Gbogbo ẹni tó dẹ̀ wá ń fight fún true justice náà, lágbára Ọlọ́run ọba, àní fi irú ẹ̀ gbá. Lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá la máa já àjàyè. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe. Ẹ ṣé gan ni, daddy o. Nice talking to you today, sir. Ẹ ṣeun o. All right, bye, sir. Ẹ pẹ́ fún wa o. Bye, sir. Bye.
Yes, ma'am.
Bye.
Yes, ma'am.
Ẹ Happy Sunday.
Ẹ jẹ́ kí n dáyà kan lóhùn sí. Ẹ káàsán.
Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ nínú ìwé orin Olúwa ní nínú ìwé orin yẹn sọ pé ó ní ajagun àti aṣẹ́gun ní ajẹ́ nípa ẹ̀jẹ̀ Kristi a ní ìṣẹ́gun. Olúwa ń bẹ fún wa kí ó ṣubú, kò sẹ́ni tó lè borí agbára rẹ̀. Àṣẹ́gun fún wa, ṣẹ́gun wa nípa ẹ̀jẹ̀ Jésù.
Ṣẹ́gun ní wa.
Ìyá ṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹ ṣé, bàbá Mohbad. Bàbá Mohbad, mo fẹ́ ẹ jọ̀ọ́ nípa ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ máa bá wa tún sọ torí gbogbo nǹkan tẹ̀yin máa ń jù, àwa ń repost ẹ̀ lamẹ́ríkà, àwa ń repost ẹ̀ lamẹ́ríkà. Ní 42nd Times Square, wọ́n ti ọmọ Mohbad bí ẹni mowó ni, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ti gbé Mohbad sí billboard wọn ní 42nd Street. Ìgbà tí lẹ́sìn wá, àtúgbé síbẹ̀ lẹ́ẹ̀kan sí i. And America máa ń sọ, ó ń sọ báyìí, wọ́n ní one man can change the world. Ìgbà tí Osama bin Laden tó hit America, a lot of things ló change nílùú America tá à ń gbé yìí. Èmi wá fi dá yín lójú pé òkú Mohbad iṣẹ́ ó máa change a lot ní Nàìjíríà. Òkú Mohbad iṣẹ́ àló máa change so many things ní Nàìjíríà. Mohbad fi ẹ̀jẹ̀ àti lélẹ̀ fún Nàìjíríà, fún àwọn ọmọ youth tó ń bọ̀ lẹ́yìn, kí gbogbo nǹkan lè dá fún wọn. Ẹ máa bá wa sọ̀rọ̀ ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ là ń repost ẹ̀, gbogbo ẹ̀ ló ń rí títí títí tó máa fi dọ́dọ̀ Biden, torí Biden gbogbo wọn máa ń check media. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo wà lọ́ndà Biden, kò sí nǹkan tí mo post sórí Twitter tí Biden ò kí ń rí. Bí mo ṣe wọ́n Nàìjíríà ńlẹ̀gan, Biden rí. Ẹ jọ̀ọ́, ẹ máa post, àwọn máa bá yín repost ẹ̀ sórí Facebook, wọ́n ń wò ó sórí kí lórúkọ ẹ̀, gbogbo media lamẹ́ríkà ń wò, nítorí tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, tí ẹlòmíì bá commit ní crime nílùú yìí, wọ́n á kọ́kọ́ lọ wo media ẹ̀, wọ́n á wo nǹkan tó post, wọ́n á wo nǹkan tó post kan tó mọ̀ pé yes, ọmọdé yìí ti ń sọ̀rọ̀ tipẹ́, àwọn làwọn ò kọbi ara sí. Ẹ máa bá wa jù, káwa máa bá yín tún jù. Àní sẹ́, òkú Mohbad máa change a lot. One man can change the world. Èèyàn kan báyìí ó lè move mountain. Tọ́lọ́run fún ní agbára, á move ẹ̀. Ọlọ́run ti ró Mohbad lágbára láti change Nàìjíríà. Ọlọ́run ti tẹ̀jẹ̀ Mohbad sílẹ̀ láti change Nàìjíríà. One man can change the world. Mohbad can change Nigeria. Ẹ ṣé.
Ẹ ṣé mà, ojú òní tì yín, ẹ ṣé gan ni mà, ẹlẹ́ni dúró tì yín o, ẹ ṣé.
Supreme Babe, Supreme Babe, are you there?
Wọn ní dá yín dáṣòro.
Supreme Babe, Supreme Babe, are you there? Atop Wears, are you there?
Hello?
Baba Mohbad, ẹ kalẹ́, ẹ kalẹ́. I'm talking to you for the first time.
Ẹ kalẹ́ mà.
I'm calling from Ireland, Dublin.
Yeah, thank you very much.
Ọlọ́run ni agbára yín, Ọlọ́run nìkan òun ni agbára yín. Mo fẹ́ kí tó bá yẹ pé tẹ bá ti wo ẹ̀yìn, ẹ má mikàn, ẹ má fòyà. Ṣó ti yé yín? Ṣe rí gbogbo wa, a wà ní ẹ̀yìn yín. Àfi ẹni tó bá jẹ́ wípé kì í ṣe abiyamọ.
Àfi ẹ̀dá tó bá jẹ́ wípé kò wọ, kò nú oyún oṣù 9, iṣẹ́ oṣù 9 ẹ̀ tó jẹ́ kó fẹ́ kó bàjẹ́, kó fún bí ọmọ wèrè tó pè wọlé lẹ́ẹ̀kan, tó wọlé tó ń bá yín sọ̀rọ̀ wípé ẹ̀pọ̀ ọmọ jayé.
Pé tí mú yẹn.
Iṣẹ́ oṣù 9 tiẹ̀ náà, òun náà máa fi jayé. Èrè iṣẹ́ oṣù 9 ẹ̀ tó làkàkà fún odidi 27 years nínú ọ̀la nínú òfì tí ẹ gbìyànjú láti mú ẹsẹ̀ Mohbad dúró wípé kó jẹ́ ọmọ ológo, tí ẹ mú tó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ wá lẹ́nu ọ̀nà ìṣerere tí ayé dẹ̀ mú kúrò. Ẹ bọ́lá ṣe máa mú àwọn ọmọ ológo tiwọn náà, bó ṣe máa mú wọn kúrò nìyẹn. Kì í ṣe pé o torí nǹkan táwọn fẹ́ ní ẹ sí ń bẹ̀ nígbà tí Mohbad dákẹ́, ẹ sí ń bẹ̀, ẹ bá lọ sí show, ẹ bá báwọn bí wọ́n báwọn ṣe wá ń drag yín pẹ́yìn lẹ́pa Mohbad.
Bó ṣe máa rí fún mi òun ló bẹ́ẹ̀. Iṣẹ́ ti gùn.
No surprise èmi tí mo ń yà mí lẹ́nu because ẹ sí ń bẹ̀, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n kọ̀ láti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Báwo lẹ wá ṣe di apààyàn? Bẹ́ẹ̀ ṣe di apààyàn yẹn ni mò ń béèrè o, ìdí tẹ́ fi di apààyàn. Ó dẹ̀ wá jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìdójútì fún wa ní ọ̀dọ̀ àwọn agbófinró wa ní Nàìjíríà, tó jẹ́ pé ọmọ yìí sunkún jáde fún yín pé ẹ gbà mí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sí mi, àwọn èèyàn báyìí báyìí báyìí, nǹkan báyìí ni wọ́n fojú mi rí, ẹ má jẹ́ kán pa mí, mi ò fẹ́ kú. Ẹ àwọn agbófinró wa wọ́n kọ̀, àwọn gọ́fìmẹ̀ntì wa kọ̀ láti dẹ etí sí àròyé ọmọdé ọmọkùnrin yìí. Ọmọkùnrin yìí wá kú tán, èèyàn kan gbórí gbóyà, ó jáde wá, ó ń sọ wípé ẹ̀yìn òkú là ń jàkàrà, inú fíìmù ni wọ́n ti máa ń rókùú, wọ́n ti sin, no case to answer. Ẹ kí ló fa statement yẹn wá? Àwọn agbófinró wo wọn check ibẹ̀ yẹn wò. Èèyàn kan jáde wá ní wípé òun mẹ́ni tó pa ọkọ mi. Àwọn agbófinró ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ó yá, máa bọ̀ wá. Statement yẹn ó ti fà á fún questioning. Ó ń sọ wípé ikú tó yẹ kọ́mọ yìí kú, ọmọ òun kú ni bàbá ẹ̀ gbà kú. Irú kú wo ló yẹ kọ́mọ yẹn kú tí bàbá ẹ̀ gbà kú? No answer. Gbogbo àwọn tí wọ́n mọ̀, tí wọ́n lè ṣàlàyé fún wa pé ah, nǹkan báyìí ló ṣẹlẹ̀, àwọn agbófinró wọ́n mú wọn, wọ́n kó wọn tàbí sátìmọ́lé. Ṣùgbọ́n ẹni tó wà ń bẹ̀ nígbà tí ọmọ yìí dákẹ́ lọ́wọ́ àwọn tó dákẹ́ sí, wọ́n gbé lọ. Agbófinró sọ fún wa pé doctor issue death certificate, wọ́n ka ẹni tó wà nínú death certificate fún wa. Death certificate yẹn lẹ́yìn nídìí tẹ́yìn tó yẹ kẹ́yìn fi gbé ọmọ lọ mọ́ṣúárì. Àwọn agbófinró ò béèrè lọ́wọ́ kí ló dé tẹ̀ fi death certificate sílẹ̀. Àwọn agbófinró dẹ̀ sọ fún wa nígbà tó ń ṣe national company tó ń address wa, wọ́n ní death certificate, wọ́n issue death certificate fún wọn. Tó kí ló wá change gbogbo nǹkan táwọn agbófinró sọ? Wọ́n ní wọ́n lọ ṣe autopsy lamẹ́ríkà. Àwọn ará Amẹ́ríkà jáde wá, wọ́n ní wípé wọn àwọn ò tiẹ̀ gbóòórùn wọn rárá rárá. Ó jẹ́ nǹkan tó dójú tì wá púpọ̀, ó jẹ́ nǹkan tó dójú tì wá. Àwọn ọlọ́pàá wa, ẹ má bínú o, àwọn ọlọ́pàá wa disappoint wa gan ní gbogbo ọ̀nà. Bàbá Mohbad ní mo gbọ́ tí báyẹn kan pè wọlé lẹ̀ tán wá wọ́n gòkè lẹ́ẹ̀kan tí wọ́n sọ wípé nǹkan tó wà nínú petition ni wípé wọ́n fẹ́ fún yín fún cyber bully. Bàbá Mohbad, Ọlọ́run ò ní fi yín lé ọ̀tá bí ó ṣe bó ṣe ń ṣọ́ yín. Ọlọ́run ló ń ṣọ́ yín o, kì í ṣàwa o, tọ́lá wa kọ́ là ń tẹ̀lé yín kiri o. Ẹ̀yin tó yẹ kán fún ní protection, Nigerian government yẹ kó fún yín ní protection lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n fún yín ní protection, but they are giving àwọn tó yẹ kán lock up, wọ́n fún wọn ní protection.
Mo ń sá kiri báyìí ni ilé kẹrin tí màá gbé ńgbà tẹ́ni ẹ ti kú mi ò lè sùn sílé.
I know, we know. We know. We know. Ẹ̀yin ló yẹ kí wọ́n fún ní protection, ṣùgbọ́n àwọn ni wọ́n fún ní protection. Ẹ bàbá ní Ọlọ́run, wọ́n ní ká fi ọ̀rọ̀ yìí ká fi lé Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó tó fi lọ́lọ́run lọ́wọ́ bọ̀. Bàbá, Bíbélì gan sọ wípé ó ní ẹ fi ti Késárì, kẹ́ ẹ fi fún ti Késárì. Ọmọ Yorùbá lèmi, bàbá, tó ti yé yín, ọmọ Yorùbá sánsán òun ni mí. Ṣe rí Bíbélì, kò sí nǹkan tó ní kẹ́ ẹ má gbọ́ mi bá yín rí, ṣùgbọ́n ìgbà míì Bíbélì ò kì í tó sà, ẹ má bínú o. Ṣó ti yé yín? Ìgbà míì Bíbélì ò kì í tó sà. Ah, ẹ ṣọmọ jẹ́jẹ́ títútù jù ẹ̀yin Mohbad jọ. Ah, bàbá, ọmọ tó kò yín láyà tó sọ fún yín pé ẹ lọ ró ọmọ yìí, pé kẹ́ ẹ lọ ró, ṣé nǹkan tí mo sọ yé yín sìn? Àmọ́ tó ṣẹlẹ̀ o, àmọ́ nǹkan tí wọ́n jọ fà, ṣùgbọ́n ó pè yín kẹ́ ẹ lọ ró, kò pè yín kẹ́ ẹ lọ ró. Mo expect yín kẹ́ ẹ lọ sékìtì sà, ẹ má bínú sà. Tẹ́ ẹ bá wá rẹ́ni lọ bá lẹ́kìtì, ẹ jọ̀ọ́ dákun, mo invite yín sílùú Ìwó. Ẹ jẹ́ introduce àfáà sí yín ní Ìwó sà, wọ́n bá yín take care àwọn sà.
Ẹ ṣé.
Kò yẹ yín mi kò sẹ́ni tí ó kú o.
Ẹ ṣé mà.
Yes sir.
Ẹ ṣé mà.
Yes sir.
Ṣe rí, mo fẹ́ kẹ́ kíyèsí àwọn kankan láàrin yẹn.
Yes sir.
Ṣe rí, ohun tó gùn ní oògùn jẹ́.
Ah, oògùn kọ́. Oògùn kọ́ la ní ẹ wá ṣe.
Oògùn gan. Ṣe rí bí àwọn kan ṣe
Àdàbí ni ẹ wá pè sá. Àdàbí ni.
Ẹgbọ́, ẹgbọ́, ẹgbọ́ mà, ẹgbọ́ mà.
Yes sir.
Bí ẹni tó bá fi nǹkan pamọ́ kó wá rántí ẹni tó mọ̀ wá. Ohun tó ju gbogbo ẹ̀ lọ ni Ọlọ́run. Tí ẹ bá dẹ̀ wo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ti kọjá òye ẹnikẹ́ni. Oṣù 8, ibo náà ti bí Mohbad? Ta ló bí Mohbad? Who am I? Ọlọ́run kàn fẹ́ fi òpè dààmú ọlọ́gbọ́n ni. Tí Ọlọ́run dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ẹ jẹ́ ká jọ fún Ọlọ́run yẹn láàyè. Mi ò mọ̀ yìí mà, but ikú ọmọ yẹn jẹ́ kí n mọ̀ yín. Ẹ dẹ̀ ń bá mi sọ̀rọ̀ báyìí. Kèmí kọ́ nìyẹn ti kú tí wọ́n dẹ̀ ní rẹ́ńtì. Mi ò fẹ́ máa mẹ́ṣọ̀ orúkọ olórin kan ti kú ńlẹ̀ yìí, bàbá àtìyá ẹ̀ náà wà láyé. Ó kò jẹ́ pé ikú yẹn yàtọ̀tọ̀ ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ pé ọwọ́ Ọlọ́run wà ńbẹ̀. Èyí tá à ń rí, ọwọ́ Ọlọ́run ni. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀ káwọn ohun tí ọ̀run máa ṣe, tí mo dẹ̀ mọ̀ wípé àwọn tó dúró de Olúwa, wọ́n fìyẹ́ gòkè bí ìjì, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, àárẹ̀ kì yóò mú wọn. Mo gbà á ládùúrà, mọ́mì, àárẹ̀ ò ní mú yín. Ẹ ṣé mọ́mì, thank you. Last question ma.
Susie for Justice, are you there? Susie for Justice, are you there? Susie for Justice. Susie for Justice, are you there?
Hello?
Ó dàbí pé ẹni tó wà ń bẹ̀ ò sí.
Last question.
The last person is not available, sir. The last person is not available.
Hello?
Ẹ káalẹ́ sà o.
Ìlérí Olúwa, are you there?
Ìyá ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó pa Mohbad, ikú ìyànà máa kú, Ọlọ́run máa fi wọ́n ṣẹ̀sín.
Àmín Jésù. Àmín Jésù.
Ogun ọ̀run máa fi wọ́n ṣẹ̀sín láyé lọ́run, á fi wọ́n ṣẹ̀sín láyé, á tún fi wọ́n ṣẹ̀sín lọ́run. Gbogbo ẹnikẹ́ni tó sọ, tó tún wá ń sọ comment lórí pé ẹ fọmọ yín gbowó, ọmọ ológo ilé wọn ló máa kú lórúkọ Jésù.
Àmín, bó ṣe máa rí nìyẹn.
Lágbára Ọlọ́run, àdàbí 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 máa dà fún wọn lágbára Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo ẹ̀dákẹ́dá, ẹnikẹ́ni tó lọ́wọ́ nípa ikú Mohbad, obìnrin ni, ọkùnrin ni, ọmọdé ni, àgbà ni, tí wọn ò jẹ́ kọ́mọ ọlọ́mọ kó jẹ ayé, ogun ọ̀run máa fọmọ ológo wọn, ó máa fi pa wọ́n lẹ́kún nílé wọn.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo ẹ̀dákẹ́dá tó ń support ìkà, tí wọ́n dẹ̀ mọ òtítọ́, tó ń mọ òdodo, tó ń support ibi, tó mọ̀ pé àwọn náà bímọ, wọ́n lóyún fún oṣù sínú títí tó ń fi gbé dé oṣù kẹsàn-án, tó ń dẹ̀ ń hùwà ibi, tó ń support ibi, ogun ọ̀run àfọmọ́ pa wọ́n náà lẹ́kún. Ọlọ́run máa fi wọ́n jìyà lágbára Ọlọ́run. Gbogbo àwọn èèyàn Wùmí tó wà ní bíbá látẹ̀kan tó ń sọ̀rọ̀, tó ń sọ pé bàbá ń fọmọ gbowó, òun fọmọ ṣe kinní kan, ògo ìdílé wọn ó máa ṣánkú mọ́ wọn lójú.
Jésù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló máa rí. Ọmọ ogun ọ̀run ti fàṣẹ sí, bẹ́ẹ̀ ló máa rí fún wọn láṣẹ Èdùmàrè. Bàbá, wàhálà ẹ̀ tutù, bó bá jẹ́ pé ẹ̀ tutù ni, gbogbo rándanrandan tó ń ṣe yìí, wàhálà ẹ̀ náà wọ́n gbogbo rándanrandan, gbogbo rándanrandan tó ń, gbogbo játijàti tó ń ṣe yìí tí Wùmí ṣe káàkiri, mo trust ilé family mi, Ìlàjẹ, Ìlàjẹ àti kálẹ̀, wọ́n máa ti ṣe wèrè fún, wọ́n máa ti ṣe wèrè fún.
Òun Ọlọ́run ti ń wà lẹ́yìn.
Mo máa pọ́ Ọlọ́run máa gbàkóso délẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́dẹ máa gbèjà yín jà. Ibikíbi tó bá ti wù kọ́ mórúkọ yín lọ, kọ́ mórúkọ yín lọ lé olóògùn, kọ́ ń lọ sílé babaláwo, kọ́ ń lọ sílé kòkò ilẹ̀, ogun ọ̀run á dá ogun wọn lé wọn lórí lórúkọ Jésù.
Ogun ò ní mú yín lágbára Ọlọ́run. Jésù máa wà lẹ́yìn yín, àwọn ogun ọ̀run máa wà lẹ́yìn yín, abiyamọ yábiyamọ ọ̀run máa wà lẹ́yìn yín, wọn ò ní fi yín sílẹ̀. Ìjà tẹ́ ń jà yìí, ẹ̀ ṣẹ́gun wọn lágbára Ọlọ́run, lágbára ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Bọ́ gbogbo ẹ̀dákẹ́dá tó wà ní comment, tó comment fún bàbá burúkú burúkú, ọmọ ológo ilé wọn, ó máa ṣọ́kú mọ́ wọn lójú. Mi ò mọ Mohbad rí. Ó mì mí fún 7 days, mi ò lè sùn. I don't know him. Mi ò lè sùn. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé wípé ẹ ní rí justice fọmọ, pé wọ́n fẹ́ máa tẹ̀lé Wùmí, Wùmí apànìyàn, gbọ́ lọ́mọ fọlọ́mọ, Wùmí òbó Lẹ́kí, òbó Ṣẹ̀pẹ̀tẹ́rì, ó ti tó. Jẹ́ kó ń rí justice fọkọ. Onífẹ̀ẹ́ ìyá, onífẹ̀ẹ́ Mohbad, onífẹ̀ẹ́ Mohbad, ìfẹ́ wèrè wo ló ní láti jọjọ́ tó ò lè jáde síta? Mi obìnrin tí mo wà lọ́kọ gan, màá mọ̀ nǹkan tó pa ọkọ mi, màá mọ̀ nǹkan tó ṣe ọkọ mi. Wèrè, o ò lè jáde síta. Ẹ gbà mí o, kọ́ ẹ wò ó, mo need justice fọ́kọ mi. Bàbá, ẹ má bẹ̀rù, àwọn ogun ọ̀run wà lẹ́yìn yín, Jésù wà lẹ́yìn yín, abiyamọ ayé wà lẹ́yìn yín, abiyamọ ọ̀run wà lẹ́yìn yín, wọn ò ní padà kúrò lẹ́yìn yín. Ẹ dẹ̀ máa jìjà yá àjàyè lágbára Ọlọ́run, ẹ jà lájàṣẹ́gun, ẹ gbégbá ọpẹ́. Mohbad náà dẹ̀ máa dúró tì yín lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa rí. Ẹ má bẹ̀rù bàbá, ẹ má bẹ̀rù, àwọn ogun ọ̀run wà lẹ́yìn yín, wọ́n ń gbèjà yín jà. Ìgbà tí àṣírí wọn bá máa tú, ọlọ́mọ ẹyọ kọ̀ọ̀kan ní gbogbo wọn máa yọ bí ìgbálẹ̀ lágbára Ọlọ́run, gbogbo wọn tó ń náwó nípa ikú Mohbad.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan sà.
Promise pé tó bá di ní ọ̀la, màá fún yín ní Bí mo bá ṣe pé ṣe gbọ́.
Thank you so much.
Thank you. For now, bá mi ó sì máa play fún ìwọ̀nba ìṣẹ́jú kan. Mo gbà ní àdúrà gbogbo adé ọwọ́ agbára Ọlọ́run kó gbé yín dúró. Gbogbo eré tí ọkàn yín fẹ́, ọ̀run kó yọ̀ǹda fún yín. Ẹ ní fojú sunkún ọmọ o. Láyọ̀ la máa pàdé o. Jésù agbára wa. Àmín, àmín, àmín. Thank you. Yeah.